Sí Assalamu alaikum jíbọ̀ o.
Òmìnir gidi, ọlọ́jọ́ bíi ènì, àṣẹ iṣẹ́ mọ́ mi.
Assalamu alaikum jíbọ̀. Bọ́ kílẹ̀ bọ́ bá bá dá. Ẹ má ṣe dájọ́ fún yìí fẹ́. Ẹ ṣe fẹ́ Fújì òní o.
Kí ìbáta tó rà mú.
Ọmọ kì í jókòó àṣà alábíbá.
Wọ́n ní táwọn.
Àwọn orin tó bọ́ sílẹ̀.
Àtúntò dà sílẹ̀ yìí kan.
Gbogbo àlejò tó dá sí ẹ̀fà bàbá.
Bí mo ṣe bàbá bá sún wà lè kú.
Ó parí pa ẹ lọ́lẹ̀ fáwọn credit card o. 90% good shows lie.
Pàṣẹ ni wọ́n pè.
90% good shows ó pẹ̀lú party ṣe.
Pàṣẹ ni wọ́n pè.
Ẹgbọ́n náà nínú 100% yìí bọ́ra o.
Nàìjà pàṣẹ ti kóra ìmọ̀. 90% dúdú dúdú.
Ó sọ.
Ọ́nì yìí tọ́sí náà wà náà pè mí.
Pàṣẹ tí kò 90 ó.
90%
Tó sì kù ó.
Ọ́nì yìí tọ́sí náà wà náà pè mí.
Aláwọ̀ tèmi pàṣẹ náà.
Sọ́dẹ̀ pàṣẹ lọ́gbẹ́. Ègbè.
Aláwọ̀ tèmi pàṣẹ.
Nínú kúlẹ̀ pàṣẹ lọ́gbẹ́.
Wọ́n ti ẹ̀rọ lọ́mìíràn lẹ́yìn Alábí o. Ó ṣe lébọ̀.
Wọ́n ló bá ọ̀nà
Kì í sọ̀rọ̀ ọ̀gá. Ó kárí ló pọ̀. Àwọn takọ̀ kànú rẹ̀ o. Ọmọ jọ mú bọ́ ọ̀. Ìbáṣọ ọ̀ṣọ́. Ọlọ́bọ̀ sọ̀bọ̀ ìbáṣọ. Èmi ní fọ́ọ̀tò. Ọjọ́ kẹrin oṣù kejì ọ̀gùn lè bá sọ. Tọ́pẹ̀ ní February ẹ̀rẹ̀dẹ̀ òyìnbó. Ìyá 2018 first Sunday seven ìbáṣọ. Aṣọṣọ yóò títí oṣù aláṣẹ Ocean Waves Lodge pàṣẹ ọ̀sẹ̀. Òyìnbó tó táwọn tó ra àkàtà. Ẹ̀ṣọ̀rọ̀ ṣe.
Ẹ ṣe. Lọ́lá ṣe Ìbàdàn ní èdè.
Asọ̀fọ̀ aláṣẹ láì aláṣẹ lọ́rùn wa. Bàbá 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 kò sẹ́. Ọba níwájú ọba ẹ̀yìn ọba tuntun. Ọba tó ṣe ọ, ọba tàní yíwá, ọba tó tó bá ti sáré. Atẹ́lẹ̀ ìfẹ́ tẹ́ni atasọ mọ́ ọ̀hún bí ẹtaṣọ. Èrò tó wọ́n rí. Ọlọ́run ṣe bí bàṣọ. Èèyàn kan náà pè bẹ́ẹ̀ ládùúgbò tí wọ́n ní kẹjá ẹ̀ lọ́mọlé. Sùúrù lórí lára yọ̀ o. Ìyá àbá lára yín bá sùúrù máa lè bù tẹ́ mẹ́ta. Alábí àgọ́bàjẹ́ o. Ẹ̀ṣẹ̀ fúlárí àwọn ṣe bí ẹ̀sìn láà. Yàrá ń bóyá látẹ̀fọ̀. Yàfàtà ya Karim ya Kodiri. Ya Qayyum ya Gafar. Ya Asim ya Zamani. Ya Ramani ya Fatu ya Nuru. Ya Wasu lọ́lọ́. Orúkọ ń lómi o. Lọ́jọ́ káyọ̀ gbà mí. Ayọ̀ sì mọ́ gbà mí láàbá ẹ̀ka jò bẹ́ẹ̀ lọ́lọ́gbọ́rọ́ lọ. Kò síbi tójú ọlọ́run ọba ò tó Pasuma ọ̀gá sọ fún.
Holy Michael, Holy Gabriel, Holy Uriel, Holy Raphael. Orúkọ àwọn akẹ́lẹ́ mi ìmọ̀ òkun ọ̀run ní ọ̀dọ́ iná ń pé ẹ̀yin ẹni wọ́n ní káwọ́. Dédé àsìkò ibi àwọn sábà ẹ̀ tá a gbé yín ṣẹ́ra. Èmi ọjọ́ kẹrin oṣù kejì o, on the 4th of February, year 2018 ní Yaba lébùté mẹ́ta o. Dáṣọ́ ọjọ́ mi fún lẹ́bí kan tó òṣò ẹlẹ́ẹ̀kejì òkú ló bá so. Orígun mẹ́rin tó tóbi, áńgẹ́lì mímọ́ ogun ọ̀run ẹ̀jọ̀ ẹran sọ̀kalẹ̀ ẹ̀ẹ́dọ́ dúró sílẹ̀. Kẹ́sùn máa ń ṣe ìwọ́bẹ̀lẹ̀ ọ̀kan tátá máa pariwo. Kíjà máa ṣe ìṣẹ̀lẹ̀ àmì o. Kíjà máa ṣe ìṣẹ̀lẹ̀ àmì o. Alábí ọ̀rọ̀ ẹ̀yọ̀rọ̀ ẹ̀ka tálágbára lọ. Ọba tó ní ọba tana, ọba tó lába gbogbo ọjọ́ ọba gbogbo gbà, ọba tó dún ọba tó sùn, ọba tó sẹ́ ọba tó jẹ́ ọba tó bá ọba tó àsìkò. Ẹ̀rí igi kò sẹ́yìn sáàtì, ẹ̀dánú bó mi bàbá ló dàgbò gan, ẹranko onú bó kò sẹ́yìn ló ọba o. Ọba tó rẹ̀ yẹ ọba tó sọ, ọba tó lé ọba ta lé ọba tó rí ọba tó dá ẹ̀jẹ̀ kọ́kọ́ fáwọn. Ọgọ́ kárùn náà ní bàbá kábíyèsí àìdọ̀ ọba tún. Òye tàbí lẹ́yìn lọ́wọ́ sáàtì ẹjọ́ ojú náà ẹ̀kọ́ ẹjọ́ ojúṣe ò bára. Ebi tí ẹ ti nígbàgbọ́ ọ, kò tuntun náà kó tuntun ṣe ọ. Ẹja dúró mi ò túbọ̀ pa làkàtà túbú ṣe nígbàgbọ́ lọ́pàṣọ. Ẹjọ́ kan láàrin ìjíṣẹ́ nǹkan ṣoṣo ẹ̀wọ́ láàrin nǹkan ṣoṣo. Àná mímọ́. Sallallahu alaihi wasallam. Akẹ́yìndé bọ̀dọ̀ bàbá ṣẹ́yìn dábàá tí wọ́n. Ìbárúkọ ẹ̀ ọ́. Ọmọ tàbí náà tún yàn lórí. Ọmọ abúlé láyé yíyọ lọ́rẹ́. Ọ̀rẹ́ tàbí bá kú sọ́ọ̀dún kìí ní nǹkan ṣoṣo. Ọkọ̀ tàbí jẹ́ akúbúrà tó ìtórí tó kẹ̀. Ọmọ ìyá wa náà fi ìrànlọ́wọ́ bára so. Ogun kẹ́rẹ̀. Ojú ilé wa ní kúlà. Ilé kúlà yóò rí rírí. Ìjọba ilé èkó lórí rírí. Èyí ti lábẹ́ ẹ̀rọ ṣe. Gbèrò búṣì ní ọkọ̀ ìtají àwọn ṣe. Ẹ̀tọ́jú mídò Ahmed ṣe. Gbogbo tí ń kà ó ń ṣe mí dò àwọn bẹ́ẹ̀ sẹ́la o. Èèyàn bẹ́ẹ̀ sẹ́la àwọn ṣe. Èèyàn mẹ́díkò èèyàn mọ̀ ṣe.
Bàbára máa dá yá wa. Ẹ tọ́jú sáyidì ìṣẹ́gun mọ́kẹ́. Ìlọsẹ̀rọ̀ ọjọ́ èèyàn etí ẹ̀ ń kí n jẹ́ àṣà àjọṣọ. Ìjọba ní ìrìn wọ̀n ṣe. Èèyàn bá sọ ẹsẹ̀ yóò ṣe bá lọ sí ìṣègùn. Àkùnmárì ìmọ̀ṣọ́. Ẹ̀wọ̀n ẹlẹ́jà ni wọ́n pè é mọ̀ọ́dẹ́jọ́. Àwọn òbí sáyìn ní ìmí ẹgbẹ́ ojú kọ́ọ̀tù dáadáa. Ìbá sọ ẹsẹ̀ ọ̀gúnlọ́gún. Ilẹ̀ Yusufu mi ó ṣe ìlàbẹ̀ òdòdó gúúsù yóò ṣe. Ilẹ̀ dòdò gúúsù mi àwòrán bá ẹ̀dá ọkùnrin. Òkè sálẹ̀ sálọ́bọ̀ àwọn takọ́ káwọn sọ̀rọ̀ yìí yóò ṣe lọ́bọ̀. Òkú kárẹ̀ náìsì Àbọ̀lọ́rẹ́ Àbọ̀lọ́rẹ́ náà ń sọ wọ́n ṣe. Alágbó méjì o ancestors ṣoṣo. Àwọn ancestors wa nìyẹn lábàgàbàṣe o. Àwọn ancestors wa nìyẹn. Alábí ọ̀rẹ́ bá a ṣá. Lọ́lọ́bọ̀ ọ̀mọ̀ṣọ́. Ó káyọ̀ ló bọ̀ gbogbo akọ́kà. Àwọn takọ́kà kọ́nẹ́sọ̀ ṣó ló bọ̀. Lọ́lọ́bọ̀ o akọ́kà o pátápátá. Ó yá ló bọ̀ rẹ̀. Ẹni náà ló bọ̀ ṣe ló bọ̀. Ẹni náà ló bọ̀ ṣe ló bọ̀. Sá ló bọ̀ o. Àwọn tó kọ́ kà náà òṣè ló bọ̀. Ilé sá ló bọ̀ mi lẹ́la kọ́ kà yóò ṣe. Ẹgbọ́n ọba àlùkò sá ló bọ̀ ọba àlùkò sá ló bọ̀ tó ná. Ó kárí ẹni náà ló bọ̀ lákọ́kà o. Ẹni náà ló bọ̀ lákọ́kà o. Ọba àlùkò lákọ́kà ẹ̀ẹ́dọ̀ṣọ́. Ẹni náà ló bọ̀ ọ̀mọ̀ṣọ́ mọ́. Ló bọ̀ ọ̀rọ̀ bàṣọ náà ń rọrọ̀ jí wọ́n ní wọ́n sọ.
Ìlàbẹ̀.
Ló bọ̀ ọ̀rọ̀ bàṣọ náà ń rọrọ̀ jí wọ́n ní wọ́n sọ. Ìlọ́sà ló bọ̀ yìí lákọ́kà. Àwọn tó kọ́kà rẹ̀ bá sùn jí wọ́n o. Lẹ́sà ló bọ̀ ládùúgbò yó. Àwọn lọ́ládùúgbò yó. Àwọn tá a kọ́kà rán. Àwọn tó ládùúgbò yìí lá máa kalẹ̀ wọ́n yó. Ọmọ ṣe sáà ló bọ̀rọ̀ tó ná. Mo ti lóòlùwà ẹni lọ́wọ́ ló bọ̀ lẹ́sà ló bọ̀.
Ẹni lọ ló bá kọ̀ọ̀kan.
Oṣù ló bọ̀ gbogbo akọ́kà oṣù sálóbọ̀ gbogbo akọ́kà oṣù sálóbọ̀ gbogbo akọ́kà olùsálóbọ̀ alẹ́ máa ṣe sálóbọ̀ ẹni lọ́lọ́bọ̀ ẹni lọ́lọ́bọ̀ àwọn tọ́lá àdúgbò yóò pàṣẹ. Ẹni lọ́lọ́bọ̀. Àwọn tó ládùúgbò yóò pàṣẹ.
Gbogbo akọ́kà.
Ẹni lọ́lọ́bọ̀ Lọ́bọ̀ ẹ wá bá tì mí o, ẹ̀yin tó mi ẹ bá tì mí o, gbogbo àríyá tẹ́lẹ̀, àwọn tàríyá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni o, ẹ tọ́ ẹ bá tì mí o, ẹ má sọ ọgbẹ́ ẹ wá bá tì mí lọ́bọ̀ ẹ lọ́wọ́ má sọ ọgbẹ́ ẹ wá, tẹ́ bá gbọ́ ẹ má sọ ọgbẹ́ ẹ wá.
Ẹ wá bá tí mi o. Nice, àwọn bá tí mi o. Lọ́jọ́ ọjọ́ yẹn o, ẹ jẹ́ mú o. Ẹ ò jẹ́jọ́ lọ láti gbà tí wọ́n bá ṣe náwó. Ẹ wá bá tí mi. Ẹ wá bá tí mi.
Ẹ lọ́wọ́ má sọ ọgbẹ́ ẹ wá.
Ló bọ̀.
Ẹ bá gbọ́ má sọ ọgbẹ́ ẹ wá. Okú parẹ́ mọ́ o. March 24th. On the 24th of March o, ìyẹn ní Ìbàdàn o. Ìyàwó tuntun tún ti wọlé. Engagement 24th of March, ìyẹn ní Ìbàdàn o. Nílé Olúyọ̀lé o, ẹni lọ́rọ̀ bọ̀ o.
Báwọn kan bá ń tèkó lé wọn. Ìwà pẹ̀lú rẹ̀ lè dá.
Nàìjíríà ṣídì.
Bàbá ń tèkó lé wọn.
Báàsì òòlù.
Ìwà pẹ̀lú rẹ̀
Ọmọ ẹ̀ wà náà mi lọ kẹta.
Bàbá ń tèkó lé wọn. Ojú àpẹẹrẹ tí wọ́n pẹ̀lú rẹ̀ lè dá. Báwọn kan bá ń tèkó lé wọn. Orin tí wọ́n pẹ̀lú rẹ̀ lè dá. Orin táwọn kan bá ń tèkó lé wọn. Tí wọ́n pẹ̀lú rẹ̀ lè dá.
Apàṣẹ ọ̀rọ̀ burú.
Agbára bàbá ń tèkó lé wọn.
Apàṣẹ ọ̀rọ̀ burúrú òní.
Bàbá ń tèkó lé wọn.
Orí tí bá ń bọ̀ mọ́ rẹ̀, táwọn bá bá ń jókòó lé wọn. Máa dúró rọ́gọ́.
Apàṣẹ ọ̀rọ̀ kùn káì.
Pàrọ́sẹ̀ egúngún nílẹ̀ ṣe gbọ́dọ̀ dúró.
Gàrí ọ̀rẹ́ kùn.
Àdìgún mọ́dí kálámísàn dọ̀gbọ̀dọ̀ só.
Ẹlẹ́lẹ́.
Èèyàn tí ò bá ti só wọn lórí ọ̀sẹ̀ o. Ó ká ẹ̀ ancestors, èmi náà ń kí ẹ, èmi náà ń bú ẹ.
Ẹni lẹ́bọ̀.
Lẹ́kọ̀ọ́ náà kò.
Ok, new tattoo lélẹ̀. Mo rò pé wọ́n ṣẹ́ẹ̀tì sábẹ́ ni. New tattoo ni. Èmi kan máa lọ ya tattoo báyìí.
Nàìjíríà ṣídì.
Níwọ̀n lélẹ̀.
Lówó lé.
Tó dàbí pàtó wọ́n wọ ṣẹ́ẹ̀tì. Èmi náà ń kí ẹ o, èmi náà ń bú ẹ o.
Èmi nìyẹn.
Ó ṣá prapra, ó ṣá prapra. Nice. Tattoo tuntun yẹn, ó dúró dédé, ó dúró dédé. Ó dúró dédé, ó dúró dédé. Sáàkì àwọn tí ìjọba, ìjọba o, ọ̀gá ọba o, ó ṣe Sàràkí, àwọn ti sùúrù lé, okú kalẹ̀, àwọn ti jíwá, ó ṣe Sàràkí, àbúrò táyé kọ́yìn, àwọn ti tàgbájì, ìjọba o, ìjọba o, ìjọba o. Àwọn búlà, ó ṣe àwọn ti búra, ó ṣe Sàràkí, àbúrò táyé kọ́yìn, gbogbo àgbájì. Sàràkí tó ta mọ́tò, ìjọba o, ìjọba o, bàbá ọba, ọ̀gá ọba, ọ̀gá tiwọn, òun lè wọ́n tiwa, ìjọba o, ìjọba o. Ó ṣe Sàràkí, àbúrò táyé kọ́yìn lágbájì, àbúrò tó jùlọ mí làgbà ń yọṣọ. Okùn kálẹ̀ àmọ́rí o, àmọ́rí bímbọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣoṣo. Àbúrò búkì sọ́ọ̀sẹ̀ ẹ̀ṣàbẹ̀mí o. Mojísọ́lá kù kálẹ̀ àgbékọ́. Àgbékọ́ mi kù yóò ọ̀ṣọ́. Oṣó ń dọ́là pọ̀, kébé Kwara dọ́là pọ̀.
Ẹ̀ẹ́kú palẹ̀mọ́ on the 25th of February July last Sunday nínú February yóò bá so lọ́dọ̀lápọ̀ kébé kwara o. No tún gba tí ó kọ́ ọmọ rẹ̀ o àtàlùjọ́
Ìṣọ́lẹ̀ fújì lóbòdè.
lókèdè ọ̀nà
Ẹyẹ tí
tún gba tí ó kọ́ ọmọ rẹ̀ o àtàlùjọ́.
Apàṣẹ ìwálẹ̀ fújì lóbòdè.
Ọmọ filẹ̀ bẹ́ẹ̀ o jẹ́wọ́ abẹ́ ṣọ́ 911 ọmọ bá pẹ́ o. 911 filẹ̀ bẹ́ẹ̀ o jẹ́wọ́ abẹ́ ṣọ́ ọmọ bá pẹ́ o. Ọmọ bá pẹ́ o. Torí kó lè wúlò fún ẹ̀yà.
Wọ́n lè fóònù nítorí.
A ní kó lè wúlò fún ẹ̀. Òyìnbó pété yìí èyí ọba sí ọ̀rọ̀ èdè wọn.
Lébóyè wọ́n lè mọ̀.
Wọ́n ní PAS mẹ́mẹ́ Pasuma orúkọ ńlá.
Pàṣẹ ní kẹ̀kẹ́ òdèrè láti yá.
Alábí ní kẹ́kọ̀ọ́ àgbà ìláyà o. Ancestor ṣoṣo.
Àìsí ọ̀gá ńlá.
Ancestor ṣoṣo. Nice alápòmẹ́jì ọ̀ṣọ́. Orin tuntun bẹ́ẹ̀ ní ìta jíjí mọ́. Orin Paso. Àtàlápòmẹ́jì ọ̀rọ̀ Adigun. Ìṣẹ́jú méjì ọ̀rọ̀ ló ń jẹ. Ìyẹn bẹ́ẹ̀ ní ìta Paso. Ó ń gbóná fẹlifẹli lábàá náírà bàtà. Paso ọ̀gá ọba. Paso ọ̀sọ̀rọ̀ àgàtà ń lọ. Àfẹnità bá sọ fún. Àfẹnità bá fi hàn.
Gbéra.
Lọ́lẹ̀ máa di ya funfun nínú ọ̀tá àfẹnità bá fi hàn. Ń bọ̀ láti ìbẹ̀rù, ń bọ̀ láti ìbẹ̀fà, èèyàn tó wá ṣubú mi Àlàbí ó. Wájú lóde òní jẹ́.
Láti Paso. Sáàtì lókè nígbà.
Oníṣàtì lóde òní jẹ́ o.
Sáàtì lókè nígbà.
Ọlọ́run lóde òní jẹ́ o.
Sáàtì lókè nígbà.
Ìjọba náà rí àwọn làbàkà òkúlé. Àwọn tí ìjọba, ìjọba o, ìjọba o, ìjọba o, ìjọba o, òṣèré ìjọba o, àwọn orílẹ̀ wa, àwọn Rashidi, máníjà, àwọn tàlùbáríkà, gbogbo orílẹ̀, àwọn Muyideen, èèyàn ti Paso, àwọn láti Paso, òṣèlú, àwọn láti Paso, ìjọba o, ìjọba o, bàbá ọba, ọ̀gá ọba, ọ̀gá tiwọn, olóyún tiwa, ìjọba o, ìjọba o, kéèsì, Jagaban, ìjọba o, ìjọba o, ìjọba o, Jagaban nation, ìjọba o, Jagaban nation, ojú pírẹsidẹ́ǹtì, Òṣèré Liwanu, àwọn Rashidi manager, àwọn tí kí wá, òṣè kábíyèsí, Jagaban Nation, Lavis manager, ìjọba o, ìjọba o, ìjọba o. Ẹ tó fi jẹ́ pé ìjọ ìjọba, orí ìjọba, ọ̀rọ̀ ìjọba, eré ìjọba, àṣẹ ìjọba, òbíjọba bá sọ, tábàdà tì lọ sọ, wà ní kò mọ̀ ṣe, ṣé kò mọ̀ ṣe o. Ìjọba rí níwọ̀n nù rẹ̀ o. Àwọn tí rẹ̀ mú ìdí ni rẹ̀ o. President Jagaban Nation rẹ̀ o. Ìjọba sílẹ̀ ṣe ọkùnrin bá sọ o. Tọ́jú ìjọba rí ní kúlà ẹ̀yìn tó ń gbọ́ bá sọ o. Ó pe fún kúlà, ó pe fúnjọba kúlà ẹ̀yìn tó ń gbọ́ bá sọ o. Stainless day. Ó jẹ́ stainless day. Òṣèré níwájú. Jagaban Nation. Jagaban Nation. Really want to stainless day. Tọ́jú kúlà, tọ́jú kúlà, tọ́jú kúlà. Ìjọba ẹlẹ́pọ̀ ilẹ̀ kúlà. Èèyàn ti dọ́rọ̀ bùsùn mi tọ́jú ìlànà èèyàn ta mí dò é. Àwọn bàbá kan mi dò mọ̀ ṣe.
ATM ìjọba tí ń ká ènìyàn.
Jagaban Nation fàṣọ. Gbogbo red p, gbogbo red passport, ọgọ́tò ìwé. Àìríṣọ́lọ́mọ, àwọn tọmọba Samuel, èèyàn kúnlẹ̀ làgàdá. Ẹ bọ́dọ̀ tó bí gòdè o.
Ọmọ bá Samuel jẹ́ kọ́mọ.
Ikọ̀ Irish ìdáǹtò bá sọ̀rọ̀. Tóbi tọ́dé ọmọ Akínsànyà o.
Àti bẹ̀rẹ̀ kò bàtọ́ bẹ̀rẹ̀.
Ọmọọba Samuel.
Tóbi tòde o.
Àti àtijọ́ ti pẹ́ ní òbí tòde òun.
Àtàyà lálùmọ́lẹ̀.
Òbí tòde òun. Happy belated birthday, Akinsoya Junior. Ó ti ṣọjọ́ mi kọjá. February 2nd, on the 2nd of February yìí, ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ ló bọ́ sí.
Àbúrò lé.
Happy belated birthday, Akinsoya kékeré, Akinsoya Junior ọmọṣẹ́ ọmọ náà ó ẹsẹ̀ làkàtà. Èmi ò gbàgbọ́ pé nìkan ló dìnà mi, ó ti mo mọ̀ ní pé sáà tí lórí ìṣòro ìjọba.
Èmi ò gbàgbọ́ pẹ̀lú kọ́lé nínú mi. Ojú òní pé sáàtì lè lè ṣe gbogbo.
Ọmọọba Samuel èyí lójoojúmọ́ lọ́gbọ́n orí ilé kan sí ábí.
Apàṣẹ rẹ̀ gùn.
Ni mo ń górí mọ ibi tí mo bá tèmi dé, Ọlọ́run lálá tí ilẹ̀.
Èmi ò gbàgbọ́ pẹ̀lú kọ́lé nínú mi. Ojú òní pé sáàtì lè lè ṣe gbogbo.
Ó ṣe àgàtà rí. Ó ti sọ pé kìíní ìdàgbọ́gàn sẹ́yìn. Aláǹtí kìíní ìdàgbọ́gàn sẹ́yìn. Àgbéká kìíní ìdàgbọ́gàn sẹ́yìn yó. Sẹ́lẹ̀ ló pọ̀ ju fẹ́wé nìkan. Àǹtí dọ́là pọ̀ lọ́wọ́ yìí màá dá sí iṣẹ́ mi ni mo fẹ́ ní kejì mọ́ yàrá kan fẹ́ yàn kan sísí dọ́là pọ̀ máa dá sí iṣẹ́ yẹn ni àpèkẹ́ mò ń jí bòmí máa dá sí iṣẹ́ yẹn ni mo fẹ́ ní kejì mọ́ yàrá kan fẹ́ yàn kan orí kan fẹ́ yàn kan ẹ̀yìn kan fẹ́ yàn kan mo fẹ́ ní kejì mọ́ ìbá àṣekúnlẹ̀. Ọ̀tá ní kí kò dùn ọ̀yà báyìí tó sọ pé kiri máa so gángan
Ọ̀tọ̀ lóhùn ṣóhun sá lórí ìtọ̀ òun. Kí wọ́n ní mo rà nígbà wàá ṣe bàjẹ́. Lórí ló jẹ́ pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ sí i.
Ẹlẹ́lẹ́ tó bá ti jáde ẹjọ́ bá mú tèmi. Dòrò búṣì wàá mú tiẹ̀. Ìníwàkúlà owó elépo yàwá mú tiẹ̀.
Ọ̀tá ní kí n kò dùn ọ̀yà. Báyìí tó sọ pé kí ni bá a so kọ́kọ́.
Ọ̀tọ̀ lóhùn ṣóhun sá lórí ìtọ̀ òun.
Bóyá
Kí wọ́n ní mo rà nígbà wàá ṣe bàjẹ́.
ó ṣe fún bí
Ló jẹ́ pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ sí ilẹ̀.
ó ṣe ọmọ tí
Tó bá ti jáde ẹjọ́ bá mú tèmi.
Indu abẹ ó yàwá mú tiẹ̀ létí ẹ̀.
ATM àwọn amútì rẹ̀.
Tóbi jẹ́ pé èyí tó jọra. Ó ṣe bóyá
Àṣẹ
Ẹlẹ́lẹ́.
ó ṣe ọ̀rọ̀ ìjọba orí ìjọba ó ṣe fún bí ọmọ náà ó ṣe ọmọ túṣ orí ìjọba ohun tíjọba bá ṣe tábà dẹ̀ tún fẹ́ sọ wọ́n ní kò wọ́n ṣe ṣé kò wọ́n ṣe o ẹ̀yin jẹ́ gbọ́ bá so ẹ̀yin ṣá máa wò wọ́n ó yá fún bí olólùfẹ́ bá so ẹ̀yin ṣá máa wò wọ́n ìjọba ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ọ̀gá ọba ẹ̀gbọ́n ọba èèyàn tí wàá.
Àṣẹ. ATM. Ìníwájú fúlà
Kúlà.
Wálé fóònù.
Ìjọba ọ̀gá ọba ẹ̀gbọ́n ọba ìjọba o ìjọba o.
AZ.
Lọ́wọ́ àṣẹ.
Kàfáyà kẹjà ẹjọ́.
Bàbá Ramadan, bàbá Ramadan rè. Èèyàn fẹsẹ̀ lànà roṣo ẹ̀kú palẹ̀mọ́ April 21st, April 28th, àjùbọ̀ àbáàzùmọ́ April 22 ó ti sọ̀kalẹ̀ nìyẹn. April 22nd a máa wà lamẹ́ríkà torí yín la ṣe máa wọlé, a máa wọlé ó láàbàgàbà àti torí yín ìjọba ìwọlé tó bẹ́ẹ̀ ó ṣe yín ní wa. Mídò ó tún náwó ọjọ́ ẹ balòsìn owó ọjọ́ yẹn lẹ̀ èèyàn bá àtìlẹ́ àbákà yẹn láàbíà wọ́n tún náwó ọjọ́ yẹn láàbíà bá àtìmọ̀ April 22nd a máa dé láti Amẹ́ríkà torí ìdòrò gúúsù tó torí lábẹ́ torí ọkọ̀ àti àwọn òkúlé bá àtìmọ̀ aláàbíà kúkú wálé.
Tútù igwe ọjọ́.
Aláṣẹ Play Store tẹ oṣekú lọ káwọ́ bá àtìmọ̀. Bẹ̀rẹ̀ gúúsù akẹ́wé jẹ́ ẹ̀nà rẹ̀ o bàbá olóyè tuntun. Àwọn tí mídò alájùtorí mọ́kà ìjọba gbogbo tíkà èèyàn kúnlẹ̀ bá àtìmọ́ aláàbíà ṣé mídò. Àwọn bẹ́sẹ̀ lànà rẹ̀ alábí bá àtìmọ́ ìbá wọn sí
Ìdídòwò ẹ̀gbọ́n ọ̀gá.
Àwọn bàbá kan mi dòrò kúnlẹ̀ bá àtìmọ́ àwọn balòsìn balòsìn ìyá wa. Alárafa Ahmed mi dòrò o.
Ìdò ó ná.
Alárafa o Ahmed mi dòrò o. Wàsíù ilé bàbá tíra máa dá rẹ̀ o. Bàbá wa sí láti rẹ̀ o. Wòsàn bàbá wa sí láti. Bàbá wa sí láti.
ATM náà dòrò. Pírẹ́sẹ̀là náà dòrò. Dòrò. Ìbálò náà dòrò. Ṣùgbọ́n ìlúkúlà náà dòrò. Wọ́n fi hàn ìdè náà dòrò.
Rílí wánú kú láàyè. Àwọn ikọ̀ àlórí, àwọn tí wà sí, àwọn bẹ́sẹ̀ láàyè, àwọn ìjàwẹ̀lẹ̀ tájù, àwọn balùsí, ilé mi dòye o, èèyàn ti kúlé.
Wọ́n ti dòrò.
Ilé wá sí good luck máa náwó bàṣọ.
Ẹwẹ́lẹ́
Ikú alórí mi máa ń jó ẹ̀sọ́. Ó ṣe ikú alórí mi máa náwó bàṣọ. Wàsíù, bàbá Ramadan, bàbá Wasila, ó ṣe good luck, olóko mìíràn, ó ṣe good luck tí ìyàwó sí ìmọ̀ rẹ̀ o. Ẹ̀yà àmì òwe àgàtà pààyàn.
ATM ìníwádùn kúlà.
Ẹ kí n gbòòrò. Àwọn bá lọ sí.
Ìyá mo sí wọn dòrò.
Gbòòrò.
Ìlúkúlà náà dòrò.
Gbòòrò. Gbòòrò bú sí ẹ gbòòrò.
Dòrò.
Ilé ilá tẹ̀mí àwọn tàlàbí ìbàṣọ. Àti mi bọ́sẹ̀ ara bí ó bàṣọ kí ló dé? Àti bọ́sẹ̀.
Olólo.
Àti bọ́sẹ̀ kí ló ṣẹlẹ̀ níbẹ̀ ẹ̀ o?
Ẹyọ tún ṣọ́ lé mọ̀.
Ó ṣe akẹ́wé jẹ̀ níjọra.
Ó tún ṣ.
Ilé bàbá olóyè tuntun.
Tẹ́tẹ́lẹ̀ níyàn.
Ó ṣe bí ó kọ́dùrì. Ó ṣe kọ́dùrì rí àpẹ̀sìrì ègbèṣe. Èèyàn dání ẹ̀ ló ṣe wá. Ó ṣe akẹ́wé jẹ́ èèyàn Pasuma ọ̀gbọ̀ngàn. Àwọn tí kò àlórí òmòṣe. Èèyàn bẹ́sẹ̀ lọ́rọ̀ òmòṣe. Àwọn tẹ́wẹ́lẹ́ dájú dúró mọ̀ ṣe o. Ó ṣe good luck, àwọn tájọ wọn lé, ó kárí good luck ó ṣe. Àwọn àjọmọ̀ ló ṣálẹ̀ èèyàn mọ̀ ṣe o. Ó ṣe good luck àwọn ẹ̀ṣẹ̀ àgàtà.
Ẹyọ tún ṣ.
Ọ̀rọ̀ Pàṣẹ náà ń wí ọ̀rọ̀ tí bọ́lá ni wọ́n sọ.
Ọba abúlé ọjà. Rùsákò.
Ẹwẹ́lẹ́ dòrò búṣì.
Ikò ọ̀rọ̀ Pàṣẹ náà ń wí ọ̀rọ̀ tí bọ́lá ni wọ́n sọ.
Ẹyọ tún ṣ gbogbogbò sí a. Ọba abúlé ọjà.
Pírẹ́sẹ̀là ó ti yé.
Olúwánú kú láàárín ṣe. Àwọn àjọmọ̀ àlejò ni wọ́n pẹ́ ẹ̀ ọ́. Tó bá ń jẹun Pàṣẹ ní jíwá, Olúwánú kú là. Tó bá ń ṣiṣẹ́ ọmọ lọ́wọ́ Pàṣẹ ló ń gbọ́. Tó bá ń wa mọ́tò Pàṣẹ ló ń gbọ́. Tó bá ń bẹ̀ lẹ́nu iṣẹ́ Pàṣẹ náà ń gbọ́. Àwọn eléyìí wọ́n kó Pàṣẹ máa jẹ́ òtún gbà. Ìjókòó àánú kọ́ ní ẹ̀ṣọ́ Pàṣẹ o. Ìjókòó àánú lẹ́hìn òye ojú wa. Ìjókòó àánú lẹ́hìn òye Pàṣẹ. Wàsíù good luck àwọn tájọ wọn lé. Àwọn fáwọn entertainment. Àwọn tí kò alẹ́ rì. Ó ṣe ìjọba rílì wọn àánú ẹ̀lọ́gbọ́sọ. Rílì wọn ìjọba. Ìjọba o. Ìjọba o. Ìjọba o. Good luck. Ó ṣe Wàsíù. Ó ṣe Jagaban. Gbogbo Cairo. Ó ṣe Jagaban. Gbogbo Cairo. Ìjọba o. Ìjọba o. Bàbá ọba. Ọ̀gá ọba. Ọ̀gá tiwọn. Olóyún tiwa. Ìjọba o.
Ẹyọ tún.
Ó ṣe Samido. Alájẹ Emirates. Alájẹ Emirates clearing and forwarding.
Adéwà.
Àwọn tí bá lọ sí. Aláṣẹ bá lọ sí. Èèyàn tẹwẹlẹ dájú dùn ní ìyàwó tàlàyé oṣù.
Tọ́lá ṣe bàbá bàbá.
Àwọn bẹ́sẹ̀ lànà rí Alábí Pasuma. Àwọn good luck Jagaban gbogbo Cairo. Àwọn dájọ́mọ́lé. Àwọn tí kò wá lórí. Ẹ bá ṣe ṣe Alábí ó Brighton bá wá sí lọ́ńkì. Ẹ bá ń pẹ́ dòrò búṣì o, ó ṣe ìlàbẹ̀ o. Ó jẹ́ dòrò búṣì o, ọkọ̀ jìyà, ọkọ̀ jìyà, dòrò búṣì o. Àwọn orílẹ̀ wánú kúlẹ̀ òjọba ilé èkó. Olú ọmọ lọ́ra, èèyàn ti kúlẹ̀ òyìn o, bàbá wá sí o. Dòrò búṣì o, ó ṣe ìlàbẹ̀ o. Dòrò, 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 ó yá dòrò, ó yá dòrò, dòrò.
Dòrò búṣì dòrò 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 ó yà dòrò dòrò dòrò
Ẹ̀wọ̀n dòrò.
Ìlàbẹ̀ dòrò.
Bàbá olówó dòrò. Bàbá olówó dòrò. Dòrò bùsì wo ìlàbẹ̀.
Dòrò búṣì.
Dòrò dòrò ó dòrò ó dòrò ó dòrò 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 bùsì lẹ̀ ìlàbẹ̀. Àwọn orílẹ̀ wọnú kúlà. Olú ọmọ gbogbo tọ́ra. Ìjọba ilé ẹ̀kọ́ àwọn ti làwọn ẹ̀rọ ṣe. Èèyàn bẹ́ẹ̀ sẹ́ra òṣó.
Bẹ́sẹ̀là ó náìsì.
Èèyàn tí kọ́ lórí iye máa ṣó.
Ẹ̀wẹ̀lẹ̀ ó ń ṣe.
Èèyàn kúnlẹ̀ akẹ́bàjẹ́ fàṣọ.
Ó tún kú.
Èèyàn ọmọ tó kéré káyọ̀ mọ́ ṣe wá. Nọ́mbà wọn ọmọ ṣó. Far far away. Far far away o. Ìbàdàn ò jìnnà sí kó. Kúlà kójú káwọ́ mọ́tò lọ.
Lúkà fàbàràwé.
Oya good luck.
Fàbàràwé.
Bàbá Wásílátù.
Ìbàdàn jìnnà sókè.
Ọlọ́ bàbá Ramadan.
Ojú bá wọn lò lọ.
Oṣù good luck. Jagaban gbogbo Cairo. Àwọn Faj Entertainment. Àwọn Dájọ́malé. Ọmọ tí rí lùwánú kúlà. Ilẹ̀ dòrò ògùnṣì. Àwọn ará sí. Àwọn ará sí. Àwọn ará sí. Àwọn tẹ̀bẹ̀dí. Àwọn tẹ̀bẹ̀dí. Èèyàn tara sí. Ara sí ṣáà ní ìgbòkè. Àwọn tèjúrẹ́ máa lù iye mọ̀ṣẹ́. Àwọn sáálàlà. Èèyàn sáálàlà. Wọn ò jogún ṣé wọ́n rá sí. Alábí ọba àṣìhà. Ìbá sí oyin ìmọ̀lẹ̀. Ọlọ́pàá ẹ̀nà rẹ̀ òkúlẹ̀ bó Brighton. Ìbá wá sí rárá. Kúlà kúlà far far away. Far far away ooo. Rílíwà Ìbàdàn òjì nà sí kó. Kójú káwọn ọmọ tó lọ́rọ̀ olú ọmọ.
Adétutù fàbàràwé. Fàbàràwé. Ìbàdàn jìnnà sókè.
Ó ṣe good luck.
Ojú bá wọn lò lọ.
Ó ṣe good luck. Aláṣẹ Jagaban Future. Jagaban gbogbo Cairo. Àwọn Faj Entertainment. Ó ṣe ilé bàbá ara máa dà bàbá wa sí i láti. Tọ́jú rí líwọ̀n ní òkú láàmì àwọn dájọ́ máa lé. Àná Haúsá ní ọ̀gá àlàáfíà ṣe dòrò. Ibà sí ọ̀gá
Ìníwánú kúlà.
dòrò fún ṣe mọ̀ ṣe. Ẹ̀yà àbí òòrùn àgàtà iná.
Bá a sì mọ́lẹ̀ bá a sọ. Ọmọ ẹ̀ àná bí aláàbẹ̀ o. Ilé dúró fún ṣọmọṣọ. Ọkọ̀ àlìmọ́ ní odò òṣè Aláùsá. Ọkọ̀ àlìmọ́ ṣáàlì ààrẹ. Sulemọ́nà bush paper.
Ọmọ ọ̀gá.
Oṣó bush paper Sule o. Sule bush paper ọ̀fọ̀ṣọ́.
Ọmọ Akórèdé.
King of boys ṣoṣo. Àwọn ké èèyàn ké ìta ní ọgbọ̀n ọ̀fọ̀ṣọ́.
Àyà ṣèyí. Gbogbo síá.
Ẹnàbọ̀ rí ó bá kù mọ́ mọ́ ẹ.
Ilé yá, wọ́n ní ilé yá, ìyá sọ pé ilé yá, ilé yá ogun ló sẹ́ ẹ̀ bá so.
Adétutù.
Ilé wà ní òkú làwọn ọ̀fọ̀ṣọ́.
Ọmọ rẹ̀ mi.
Oṣó lè di àlùmọ̀ ìyá láùsá, èèyàn pàṣẹ wà ó. Èèyàn ìjọba tó kọ́ fún ìjìlá àgàtà láùsá. Ó ti lé Olúwa tó lọ.